Bẹ́ẹ̀ni, ọmọ Yorùbá ni mí.
Ṣé o lè fọwọ́ rẹ sọ̀yà?
Ilẹ̀ Oòduà nílẹ̀ bàbá mi.
Bàbá mi.
Tàgbé bí mi.
Tàbí mi sí. Kò ní tọwọ́ mi bàjẹ́. Àṣà wa ni èdè mi, Yorùbá ni.
Tá a bá dénú ilé, ẹ̀yin bàbá mi ti bẹ lórí àga, mo kí yín o, ẹ kúlé, ẹ káàsán sá. A dẹ̀ kú ìgbé àṣà lárugẹ. Ẹ̀yin olùkọ́ wa tẹ́ kọ́ èmi fúnra mi náà, mo tún kí yín o, ẹ ṣé o, ìmọ̀ yín ò ní dọ́ta láṣẹ Elédùmarè. A dẹ̀ kú ọdún àṣà ìní. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ bíi tèmi, Yorùbá ni yín. Ìdí gangan tí mo wá ṣe wà níwájú yín nìyẹn, nítorí pé àṣà wa dára, ó rẹwà, a dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó parun, pàápàá jùlọ láàárín àwa èwe wọ̀nyí. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni wípé a pè ní ìdíje Ọmọ Yorùbá ni mí. Nínú ìdíje yìí, àyè máa wà fún àwọn akẹ́kọ̀ọ́ wa, pàápàá jùlọ àwọn tí ó wà ní girama kékeré, àwọn JSS 1 to JSS 3 ni wọ́n á péjọpọ̀ pẹ̀lú ṣe ìdíje yìí. Nínú ìdíje yẹn, a máa ṣe àfihàn ọgbọ́n inú. Kí là ń pè ní ọgbọ́n inú? Creative art. Ṣórin lo mọ̀ ọ́ kọ? Ṣé ìlú Yorùbá lo mọ̀ ọ́ lù àbí ijó Yorùbá lo mọ̀ ọ́ jó? A ṣe àfihàn ẹ̀. A tún ṣe àfihàn iṣẹ́ ilẹ̀ wa, àwọn iṣẹ́ tí à ń ṣe nílẹ̀ Yorùbá. Ta ló lè dárúkọ iṣẹ́ mẹ́ta tá à ń ṣe nílẹ̀ Yorùbá fún mi? Àgbẹ̀, ẹ̀hẹ́n, àgbẹ̀dẹ, ẹ̀hẹ́n. Mo gbọ́ aró, ọdẹ, ìmí nǹkan, aró. Aṣọ tó wà lọ́rùn ìbọn ṣe ń ṣe ń kọ́, kí ni wọ́n ń pè é? Ẹ sọ, ẹ jẹ́ kó dá yín lójú. Àdìrẹ. Kódà lára àwọn iṣẹ́ ọwọ́ ilẹ̀ Yorùbá yìí ló wà lára tá a máa ṣe nínú ìdíje ọ̀hún. Nítorí bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé ẹ fẹ́ kópa nínú ẹ̀, tẹ́ ẹ fẹ́ kán mú yín gẹ́gẹ́ bí aṣojú Arìnjalẹ̀ High School, kẹ́ ẹ lọ túbọ̀ tẹpá mọ́ṣẹ́, kẹ́ ẹ lọ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe dáadáa, nítorí kí àwọn olùkọ́ kí wọ́n lè yàn yín gẹ́gẹ́ bí aṣojú ilé ẹ̀kọ́ yìí. Eléyìí la fi ṣe bí ìtanijí wípé ètò ń bọ̀.
Ọmọ Yorùbá ni mí cultural contest is coming. Ó ń bọ̀.
Ó ń bọ̀ lọ́nà. Ẹ ṣe kí ni?
Ẹ máa retí.
Ẹ ṣalátẹ́wọ́.
Dáadáa lórí tẹlifíṣàn Orísun channel, a máa rí i pé a máa ń gbọ́ orúkọ yẹn lórí tẹlifíṣàn, Ẹja Lónìbó Àbẹ̀kẹ́. In fact, ní òkè náà, ẹ bá gbé àṣà Èkìtì pàápàá.
A túbọ̀ gbé lárugẹ.
Pé ìlú Èkìtì, ìlú olóríire ni, ìlú àwọn ọ̀jọ̀gbọ́n.
Ọ̀jọ̀gbọ́n, bẹ́ẹ̀ ni, ọ̀mọ̀wé.
ìlú Àbẹ̀kẹ́ Ẹja lónìí.
Bó. Kéde. Ọlọ́run á pọ́n yín lé. Òṣùpá òkè òkè lẹ́ máa máa wà. Mo ní iwájú lẹ́mọ̀ ọ̀la èèyàn ní ìrẹ̀lẹ̀ o. Glory of God, mo ní ẹ ṣé o, ẹ kú àpọ́nlé mi. Ẹ ṣé, Olódùmarè wá níbẹ̀ wá yín jẹ́. Gbogbo ọjọ́ ni mo máa fi fọwọ́ rẹ̀ sọ̀yà pé ọmọ Yorùbá ni mí, tó bá dáwọ́ náà lójú. Fọwọ́ rẹ̀ sọ̀yà fún pé ọmọ Yorùbá ni mí. Àṣà yìí ò kò lè parun. Àṣà yìí ò kò lè parun. Torí òun ni àmì ìdánimọ̀. Àṣà yìí ò kò lè parun. Ẹ dẹ̀ bá wa fi tìfẹ́tìfẹ́ gba mélòó kan tá a wá kó fún yín ní Glory of God School.
Ọmọ Yorùbá ni mí.
Gbogbo ọmọ kóòtù òjíire.
Yorùbá lárugẹ. Tó wá wá kí yín ni a dẹ̀ tún wá fi tó yín létí pé ìdíje kan ń bọ̀, ìdíje kan ń bọ̀ tá a pè ní Ọmọ Yorùbá Ni Mí Cultural Contest, tó jẹ́ three students tí ó máa represent school fún ní competition yẹn, tó jẹ́ Yorùbá competition. Kò sí èdè Gẹ̀ẹ́sì kankan. Gbogbo iṣẹ́ ọwọ́ tá a ṣe o, ọgbọ́n inú tí wọ́n á ṣe o, ó gbọ́dọ̀ jẹ́ ti Yorùbá. Àwọn ohun ìkọ̀wé, ìkàwé àti travelling out of Nigeria wà fún àwọn akẹ́kọ̀ọ́ tó bá pegedé láti lọ sí African country. Nítorí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jára mọ́, ká jọ ṣe. Èèyàn kan ò lè, igi kan ò lè dágbó ṣe. La ṣe wá bá yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ràn wá lọ́wọ́. Àwọn ìjọba dẹ̀ ti tì wá lẹ́yìn náà, wọ́n ti mọ̀ sí pé ìdíje yẹn ń bọ̀. Ìsẹ̀ ọ̀run láti kọ́kọ́ bẹ̀rẹ̀. Free ní registration. Kí n má kàn ti enter website mi, ìyẹn àrí kété ìlànà àtọ̀ ìyẹn, fọ́ọ̀mù yẹn kí a mú register.
Ọ̀yẹ́ mọ̀tìlá.
Ẹ ṣé mà.
Ilé ọmọ Oòduà lójú tí mo wá.
Ọdún àṣà rẹ̀. Ẹ ṣé o. Ẹ ṣé. Ẹ ṣé gan. Ẹ ṣé, ẹ ṣé. Ọmọ Yorùbá ni yín? Rárá, báyìí la ṣe máa sọ pé bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá ni mí. Ṣé ọmọ Yorùbá ni yín? Àṣà Yorùbá túbọ̀ máa gbé ojú ọ̀ ní padà lẹ́yìn wa o.
Àmín o.
Ṣé mo wí pé àṣà wa dára, ó dùn, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé rí Yorùbá, a ní bá a ṣe ń kí ni, a ní bá a ṣe ń ṣe àpọ́nlé èèyàn. Ṣé mo parọ́? Báwo ni ọmọkùnrin nílẹ̀ Yorùbá ṣe ń kí àgbàlagbà? Báwo lọmọbìnrin ní Yorùbá ṣe ń kí? Gbogbo yẹn sọ pé Ọmọ Yorùbá Ni Mí Cultural Contest. Bẹ́ẹ̀ ni, orúkọ ìdíje òun nìyẹn tí ó ń bọ̀ láìpẹ́ láti ilé-iṣẹ́ Ẹja Lónìbù Exponential láti JSS 1 sí JSS 3. Ẹ má bínú, àwọn nìkan ló máa kópa nínú ìdíje tó ń bọ̀ yìí. Èèyàn tó dẹ̀ máa gbégbá orókè, ó ní àwọn ẹ̀bùn bàǹtàbàǹtà tá a ṣèpèsè sílẹ̀, owó tabua bíi 1,500. Ẹ lọ ṣe ìwádìí lórí ẹ̀, máa béèrè lọ́jọ́ míì tiwantiwa. Bákan náà tún ni àyè tún máa wà. Ta ló ti wọ aeroplane rí? Ààyè láti wá wọ̀ ọ́ ti wá dé báyìí tá a máa fi lọ sí orílẹ̀-èdè Áfíríkà míì.
Àwọn ní Ẹja Lónìbù Àbẹ̀kẹ́, ọmọ Ìṣẹ̀ ni wọ́n, tó wọ́n lè gbé àṣà wa ga.
Ṣé ọmọ Yorùbá ni yín? Ṣé ọmọ Yorùbá ni yín?
Ọgbọ́n nílé alàgbàlúgbò omi.
Pé mo fẹ́ràn ìmúra ẹ̀, má kàn ṣe báyìí. Òun ló ṣe ní ẹ̀bùn yìí, ìmúra ẹ̀ dáadáa. Thank you. Àwa Ẹja Lónìbù Exponential ni àwa kí fún ọdún àṣà. A dẹ̀ tún wá ṣe ìfilọ́lẹ̀ ètò àkọ́ tó ń bọ̀ la ní ká wá kí yín fún. A dẹ̀ rí pé ẹ̀ ń gbé àṣà lárugẹ ní ilé ẹ̀kọ́ yín, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣé gan ni. So ìdíje kan ń bọ̀ ní apá ibi tá a pè ní Ọmọ Yorùbá Ni Mí Cultural Contest. Á fún àwọn akẹ́kọ̀ọ́ láyè láti ṣe ìdíje nínú gbogbo ohun tó jọ mọ́ Yorùbá. A ṣe ní orí ọgbọ́n inú, ìyẹn tá a pè ní creative art, tí wọ́n á ti lè fi ara hàn. Ó ní àwọn talent mẹ́ta tá a dìídì ṣe. Ẹ wá mú kan nínú ẹ̀ tí ọmọ yín lè ṣe dájúdájú lórí iṣẹ́ ọwọ́ náà. Àyè náà tún wà tí ìkan lára àwọn akẹ́kọ̀ọ́ yín á tún ṣe aṣojú náà fún, àti ìdáhùn àti ìbéèrè, ìpele mẹ́ta tó pín sí nìyẹn. Ìlànà àtọ̀ tí ẹ fi ṣe ìforúkọsílẹ̀, gbogbo ẹ̀ ló wà nínú ìwé àtẹ̀jíṣẹ́ yìí. Lára ètò tá a tún là kalẹ̀ náà fún ìtẹ̀síwájú ètò ọ̀hún àti ìfilọ́lẹ̀ la ṣe ìwé yìí. A ti kó bí àwọn ẹgbẹ̀lẹ́gbẹ̀ kọ̀ọ̀kan wá fún yín pé a fún yín kẹ́ bá wa fọwọ́ bà á.
A dẹ̀ tún fún àwọn ọmọ wa ní ìwé yìí kó lè máa rán wọn létí, káwọn náà tún lè fi mọ̀ pé àwọn nílò láti túbọ̀ gbé àṣà àti ìṣe wa lárugẹ. Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́. Ọlọ́run á máa jẹ́ kẹ́ máa tẹ̀síwájú. Á dẹ̀
Ilẹ̀ bàbá tèmi láti lóúnjẹ tó lè sọ ní ìjọba. Àṣà bàbá mi pé ó wú mi lórí.